Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ nìyàwó mi ti ṣẹ́yún fálẹ̀, mi ò fẹ́ ẹ mọ́. Mo ti gbà báyìí pé rajaraja mi ti rajà dìgbòlugi. Mo ti fọwọ́ ara mi fa ṣọ̀ọ̀lọ̀ nípa bí mo ti ṣe fẹ́ Bísí Adégòkè sínú ilé mi. Àbámọ̀ ńlá gbáà lọ̀rọ̀ ìfẹ́ tó wáyé láàrin èmi pẹ̀lú rẹ̀ jẹ́ báyìí. Ìyàwó mi kì í ṣèèyàn gidi rárá. Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti lóyún tó sì ṣe fún ọ̀kan lára àwọn àlè ẹ̀. Ó sì tún máa ń fìgbà gbogbo ṣẹ́ ìpè ràbàǹdẹ̀ràbàǹdẹ̀ fún mi. Ààbọ̀ ìpè rẹ̀ sì ti fẹ́ ba ìgbésí ayé mi jẹ́ pátápátá báyìí. Fún ìdí èyí, mi ò ṣe mọ́, olúwa mi. Èyí lọ̀rọ̀ tó ń jáde lẹ́nu Ọ̀gbẹ́ni Yínká Adégòkè tó gbẹ́jọ́ ìyàwó rẹ̀ wá sílé-ẹjọ́ kọ́kọ́kọ́kọ́ Grade A tó wà lágbègbè Mápó nílùú Ìbàdàn nípìnlẹ̀ Ọ̀yọ́. Ẹ̀rín kò ṣeé rí rárá fáwọn tó jókòó sílé-ẹjọ́ náà lákòókò tí Yínká bú sígbe gbaragada níwájú adájọ́ ilé-ẹjọ́ ọ̀hún, onídàájọ́ abilékọ SM Akíntola, tó sì ń rọ̀ ọ́ pé kó bá òun tú ìgbéyàwó ọlọ́dún díẹ̀ kan tó wà láàrin àwọn méjèèjì ká lójú ẹsẹ̀ kóun lè lálàáfíà nígbèésí ayé òun. Bó tilẹ̀ jẹ́ pé kò sẹ́ni kan tó mọ ìdí pàtàkì tí olùjẹ́jọ́ náà, abilékọ Bísí, kò ṣe fojú hàn ní kóòtù lákòókò tí ìgbẹ́jọ́ rẹ̀ ń lọ lọ́wọ́, síbẹ̀ adájọ́ ní kí Yínká tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀, tí Yínká sì ṣàlàyé fún adájọ́ náà pé mo ti ń gbọ́ pé àwọn àṣetánì ìyàwó wà ní mi ò gbàgbọ́, ṣùgbọ́n èyí tí ìyàwó mi abilékọ Bísí fojú mi rí kọjá bẹ́ẹ̀. Olórí kunkun ni, kì í gbàmọ̀ràn ọkọ rárá, tí inú rẹ̀ ló máa ń fẹ́ ṣe nígbà gbogbo. Kò sóhun aburú tí kò pé sí i lọ́wọ́, òun yànlè, bẹ́ẹ̀ ló tún ń ṣoògùn sí mi. Kò sígbà tá a máa jà nínú ilé tí mi ò kì í rí ọ̀ràn níbẹ̀. Mo ti ní mọ́tò méjì tẹ́lẹ̀, ṣe ni gbogbo rẹ̀ bàjẹ́ nípasẹ̀ àwọn èpè kàbìtìkàbìtì tí Bísí máa ń ṣẹ́ fún mi nígbà gbogbo. Wọ́n tún fi mọ́tò kan ta mí lọ́rẹ, Bísí tún ṣépè fún mi tí mọ́tò náà fi lásídẹ́ǹtì. Ó tiẹ̀ ti lóyún tó sì ṣẹ́yún ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ fún ọ̀kan lára àwọn àlè rẹ̀. Bí mo bá ní kí n máa tẹnu bọ̀rọ̀ rẹ̀, ilẹ̀ á ṣú, ilẹ̀ á tún mọ́. Yínká lóhun tóun fẹ́ gan-an látọ̀dọ̀ adájọ́ náà báyìí ni pé kó fààyè gba òun láti máa ṣètọ́jú èso ọmọ kan tí ìgbéyàwó náà so tó jẹ́ ọkùnrin. Ó ní tẹ́lẹ̀ òun kò ṣègbéyàwó kankan pẹ̀lú ìyàwó òun nígbà tóun máa fẹ́ ẹ sílé. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, onídàájọ́ SM Akíntola sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 4 oṣù kejì ọdún 2023 yìí láti fún olùjẹ́jọ́ náà, ìyẹn ìyàwó rẹ̀, láǹfààní láti wáá wí tẹnu ẹ̀ kí ìdájọ́ tó lè tẹ̀lé e. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.